Gómìnà Adeleke kìlọ̀ fún àwọn olùdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun pé kí wọ́n padà lẹ́yìn ẹgbẹ́ APC. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó tún jẹ́ olùdíje fún ipò gómìnà nínú ẹgbẹ́ Accord, Adémọlá Adeleke, ti rọ àwọn èèyàn ìpínlẹ̀ náà pé kí wọ́n má ṣe padà sí ayé ìgbà tí wọ́n ń gba ààbọ̀ owó oṣù, half salary, lábẹ́ ìṣàkóso ẹgbẹ́ All Progressives Congress, APC, nígbà kan rí. Aláròye tuntun gbọ́ pé gómìnà náà fẹ̀sùn kan àwọn ẹgbẹ́ APC pé wọ́n kọ̀ láti mójútó àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà nígbà tí àṣẹ wà lọ́wọ́ wọn. Ó sì rọ àwọn olùdìbò ìpínlẹ̀ náà pé kí wọ́n má ṣe dìbò fún olùdíje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ APC nínú ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní a ò ní í gba ẹgbẹ́ APC láàyè láti fa ìpínlẹ̀ Ọ̀ṣun padà sẹ́yìn sí ìgbà tí àwọn òṣìṣẹ́ ìjọba máa ń tọrọ oúnjẹ jẹ lọ́wọ́ àwọn àràádúgbò wọn. Mo rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun rere láti gbáradì fún ọjọ́ péréte tó kù. Ó tẹ̀síwájú pé àwọn tí wọ́n fìgbà kan fi òṣì ṣe pàṣán fún àwọn òṣìṣẹ́ nípa sísan ààbọ̀ owó oṣù tí wọ́n sì mú kí àwọn òṣìṣẹ́ ìjọba náà máa tiraka kí wọ́n tóó rí oúnjẹ fún àwọn mọ̀lẹ́bí wọn, tí wọn kò sì fún àwọn aráàlú láàyè sí àwọn ohun amáyédẹrùn tí ń wá ọ̀nà láti padà wàá máa fìyà jẹ àwọn èèyàn báyìí o. Ó tún tẹ̀síwájú pé ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún yìí, mo rọ gbogbo olùdíje tó kúnjú òṣùwọ̀n pé kí wọ́n fi ìpinnu wọn hàn pé ìpínlẹ̀ Ọ̀ṣun ti yan ọ̀nà ìlọsíwájú, ìfẹ́ sí àwọn ará ìlú àti ìṣàkóso rere. Pẹ̀lú ìṣọ̀kan, a ó jùmọ̀ dáàbò bo àṣẹ tí àwọn èèyàn fi lé wa lọ́wọ́, a ó sì mú ìlọsíwájú bá ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú àkọsílẹ̀ mìíràn, Gómìnà Adeleke ṣe ìgbélárugẹ ètò ìṣàkóso rere nípa ṣíṣe àbójútó àwọn òṣìṣẹ́ ìjọba pé láti ìgbà tí òun ti wọ ọ́fíìsì ni òun ti fi tàwọn òṣìṣẹ́ ìjọba síwájú. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ̀ta inú tí ẹgbẹ́ APC ní sí àwọn òṣìṣẹ́ ìjọba jẹ́ ohun tó fara hàn gbangba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Láti ìgbà tí mo ti di gómìnà, mo ti fi ètò ìgbáyé-gbádùn àwọn òṣìṣẹ́ wa àti ti àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun sí iwájú. Ó dá mi lójú pé gbígbẹ́sẹ̀ lé àpò àsùnwọ̀n owó ìpínlẹ̀ Ọ̀ṣun yóò túbọ̀ jẹ́ kí àwọn ará Ọ̀ṣun dúró ṣinṣin láti má jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀ṣun padà sínú òkùnkùn biribiri. Adeleke tún sọ pé ìpinnu àwọn ará ìlú ti fojú hàn kedere àti pé wọ́n ti yan ìlọsíwájú dípò ìfàsẹ́yìn, ìṣàkóso rere dípò àìbìkítà. Ó sì tún kéde pé Accord ló kàn, kì í ṣe APC. Lákòótán, ètò ìdìbò sí ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti gbéra sọ tí yóò sì wáyé ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí. Gómìnà Adémọlá Adeleke sì nífẹ̀ẹ́ láti díje fún ìgbà kejì lábẹ́ àsíá ẹgbẹ́ Accord.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.